Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀ o? Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3 o. A tún ti dé bí a ṣe ń dé lórí ètò wa níbí yìí. Ìròyìn tí a fẹ́ sọ fún yín lénìí, ìròyìn nípa Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ Mobímpé tí wọ́n ṣẹ̀ bí àwọn ìbẹ́ta o lẹ́yìn ọdún 5, àbí ṣé ó tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni? Ó dàbí pé ó tiẹ̀ ju ọdún 5 lọ. Àwọn awuyewuye tó ń lọ nípa wọn ni a mú wá fún yín lénìí nípa ọmọ tí wọ́n bí. Ẹ̀yin tèmi, ẹ máa bá wa ká lọ, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè máa gbádùn wa lórí ètò wa níbí yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa. Wò ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, nípa Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ tí a mọ̀ sí Mobímpé tí wọ́n yayọ̀ ọmọ, tí wọ́n yayọ̀ ìbẹ́ta. Ẹ̀yin tèmi, àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn tún sọ nípa wọn la fẹ́ sọ fún yín lénìí. Àwọn èèyàn, àwọn bloggers kan tó ń gbé jáde wípé surrogacy ni wọ́n fi bí ọmọ o. Kì í jẹ́ ìrọ̀lẹ́ yìí jẹ́ òótọ́ ni? Àwa ò gbàgbọ́ torí wípé ẹ wo ikùn Mobímpé, èèyàn tó bá ṣẹ̀ bímọ ni ikùn rẹ̀ máa ń tóbi báyìí, èèyàn tó bá ṣẹ̀ bímọ ni ó máa ń rí báyìí, wò bóyá sanra. Ẹ̀yin tèmi, wàhálà ńlá kọ́ nìyí, ṣé wọ́n tún máa drag wọn ní báyìí? Àwọn èèyàn sọ wípé ọ̀rọ̀ yìí ó ti gbomi mu o. Ẹ̀yin èèyàn wa, kí ló tiẹ̀ kan àwọn èèyàn? Kí irú ọ̀rọ̀ wo ni àwọn èèyàn tiẹ̀ ń sọ báyìí? Àti surrogacy àti wípé ó tiẹ̀ bí fúnra rẹ̀. Kí ni ẹ rò wípé ó tiẹ̀ jẹ́ problem tiwọn? Kí ni problem wọn o? Ẹ̀yin tèmi, kí ni ẹ lérò nípa fọ́nrán yìí? Nǹkan tí ẹ bá lérò, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ, ó dìgbà.